Mọ̀ tí wọ́n ń sọ ní ọdún 2026. Ọdún ìjẹ́ ọdún tó jẹ́ pé ó ní agbára o.
Dátì ẹ mọ̀.
Ẹ ń pariwo mọ́ mi.
Ẹlẹ́kọ̀dálẹ̀ ní ọdún dátì ẹ mọ̀.
Ẹ wà ní ẹ pariwo.
Mo dá àwọn tèmi mọ̀ dátì ẹ mọ̀.
Ẹ mọ̀ pé Ẹgbẹ́ gẹ́gẹ́ bí tí mi ò dẹ́yìn wọ̀ ni.
Mo dá Alájí mọ̀.
Tó ẹ̀yin ará ilé, bó ṣe jẹ́ nìyẹn o. Kẹ́ ẹ máa wá ẹbí kí wọ́n dáyé bọ̀bọ̀ mọ́. Káàtì tó máa dáṣà dá tiẹ̀ mọ̀ làwọn ti dára wa mọ̀. Ṣé àbí lọ́lì màmá la fẹ́ sọ pé àdámọ̀? Ṣé alàdá yẹn gbé wa mọ̀? Àdá mẹ́tọ̀ wa mọ̀.
Dátì ẹ mọ̀ yẹn tá a bá fọ́ sí wẹ́wẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yẹn wù Alájí.
Ẹ máa bá wa ṣí ẹ gbogbo ẹ̀yin ará ilé ibi tá a fẹ́ lọ. Ọ̀rọ̀ ti débi kí tí wọ́n bá tọ́ bọ̀ yẹn lọ fún. Mo rántí orin Òṣùpá torí tí yìí ṣe fẹ́ kọrin mọ́.
Ẹ jẹ́ máa sì kiri lẹ́kọ̀ọ́ àtàjẹ́.
Mo rántí orin Òṣùpá kan.
Ẹ bọ́ máa rí.
Ó ní pa wèrè wo kó rí pé ya wèrè sí wà. Ẹ mọ̀ pé àsìkò tí ẹ bá pa wèrè, àwọn tó máa mọ̀ kó wèrè lẹ́bi.
Ó lẹ́bi ládùúgbò.
Ẹ wèrè ṣe eré káàkiri káàkiri, ẹgbẹ́ nìkan kò kí kí. Ẹ̀yin ṣe tí ò dáa fún wèrè, àgàgà kọjá kó wọ́n gbẹ̀mí ẹ̀.
Ẹ fọkàn gba wéèrè.
Ìgbà náà máa mọ̀ pé wèrè ṣe lẹ́bi. Kí ni mo fẹ́ fàyọ ni pé a fẹ́ lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀rọ̀ Oríyọmí Hamzat.
Àṣẹ mú mi dání.
Àjọ lọ ni.
Ọ̀yà.
Ẹ mọ̀ pé abẹ́rẹ́ lèmi. Ẹ̀yin jẹ́ òkú. Ọ̀nà tó bá sì ti gba abẹ́rẹ́.
Àgà. Àwọn ọlọ.
Ó ti gba okùn díẹ̀ nìyẹn.
Lábẹ́ dátì ẹ mọ̀ náà.
A fẹ́ sọ̀rọ̀ Oríyọmí Hamzat pẹ̀lú àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. A fẹ́ sọ̀rọ̀ Oríyọmí Hamzat pẹ̀lú àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́. Eléyìí tó máa wá ṣìkẹta ń bẹ̀, òun ni ọ̀rọ̀ àwọn tó ń ṣàkóso ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àdá.
Ṣe é pé ó ti di ọ̀nà mẹ́ta? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí pé Oríyọmí ti jáde pé ó fẹ́ ṣe gómìnà.
Ó jáde tán.
Wọ́n rí pé jíjáde tó jáde yẹn kò ń ṣe bó fi ń ṣàwàdà. Wọ́n ti ń gbọ́ Ọ̀yọ́ ń pè mí, Ọ̀yọ́ ń pè mí, Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́, Ọ̀yọ́ ń pè ọ́. Eré náà pè ń gbà yẹn. Bẹ́ẹ̀ tìgbà tó wá jáde tán sìn, kíní yẹn ti di nǹkan tí ó ti ń dá ìbẹ̀rù sí ọkàn àwọn ẹgbẹ́ òṣèlú tó kù nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹnìkan sọ fún mi pé Ọ̀yọ́ ń pè ọ́ tí àwọn ń gbọ́ yìí, wọ́n ní ṣé ó kàn wá ní iléeṣẹ́ QH Radio ń bì? Olókàn wá.
Ó kàn gbogbo ọmọ Yorùbá.
Mo ní àsìkò yìí, lásìkò tá a wà yìí, tá a bá ń gbé kankan pamọ́ fún yín tẹ́lẹ̀ pé ṣé asúnmọ́ra wa, ṣé asúnmọ́ra wa, ṣé asúnmọ́ra wa, ṣé asúnmọ́ra wa, ṣé asúnmọ́ra wa.
Hamzat Quadri Hamzat. Dátì ẹ mọ̀.
Ṣe Oríyọmí akóníta ni.
Akóníta.
Akóníta bí ọmọjọ́ mẹ́jọ lóríyọmí, because by force sí àwọn èèyàn ní láti mọ̀ pé àṣẹ wọn súnmọ́ra wọn. Torí pé ẹ má jẹ́ tàn yín, gbogbo ẹ̀yin èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́.
Àwọn ọmọ tiwa.
Àwa náà ń bọ̀ fún kàmpé o. Dátì ẹ̀ mọ̀ tí wà lélẹ̀ báyìí o. Ẹnìkan ní à ṣé ẹ̀yin náà ń bọ̀ wá fún kàmpé? Mo ń bọ̀ wá fún kàmpé nù.
Alájí nìkan ló ń lọ kàmpé o.
Ẹ má fẹnu kọ, ẹ má ń lọ. Tí kàmpé bá bẹ̀rẹ̀, alábẹ́rẹ́ ni mí, ẹ̀yin jókòó àbòsówù ni àbí.
Owó àtòkù owó yẹn nìkan náà.
Ọ̀nà tí ó bá ti tábẹ́rẹ́ bá torí bọ̀, tó bá ti lè gbà á, àfi tí ò bá gbà, okùn díẹ̀ ó tẹ̀lé ni. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́, gbogbo ọ̀nà tá a bá fẹ́ gbà, ìrìn àjò tá a bá fẹ́ rìn, dátì ẹ̀mọ̀ tí wọ́n ń pariwo yẹn, ẹ dákun, Accord Party, mi ò súnmọ́ ẹgbẹ́ òṣèlú rí. Oríyọmí Hamzat ti sọ mí di ẹni tí yóò padà wàá máa campaign fún ẹgbẹ́ òṣèlú. A fẹ́ mọ irú ẹnikẹ́ni tó fẹ́ contest abẹ́ni tó ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Oníkálukú dá tiẹ̀ mọ̀. Oríyọmí ní tọ̀dọ̀ tèmi, Oríyọmí Hamzat ní tọ̀dọ̀ tèmi. Ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, tí campaign bá ti fẹ́ ojú tán, ẹ̀yin tí wàá tẹ́ jẹ́ QH Radio fans ní Nàìjíríà, ẹ darapọ̀ mọ́ wa o, ẹ darapọ̀ mọ́ wa o. À ń bọ̀ wá fún campaign Oríyọmí Hamzat o. A dẹ̀ mọ̀ pé ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn, eré ní àwàdà ni. Ẹnìkan ní tí ò bá wá wọlé kọ́kọ́ yóò wọlé ní sẹ́ẹ̀. Tí ò bá wọlé, á wọlé ni. So gbogbo ẹ̀yin tìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ jẹ́ á mọ̀ pé Oríyọmí Hamzat fẹ́ ṣe gómìnà o. Àwa náà dẹ̀ ń bọ̀ fún campaign. Ṣùgbọ́n tá a fẹ́ gbé yẹ̀wò kankan, ọ̀rọ̀ rẹ̀ àtàwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àwọn tó ṣèjọba lọ́wọ́ nípìnlẹ̀
YouTube Premium.
Tí Oríyọmí àtàwọn tiẹ̀ ti ń gbé kínní yẹn káàkiri.
Ṣùgbọ́n eré ni àwàdà ni, eré ni àwàdà ni. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé tí ẹ bá ti rí nǹkan kan tó ń rú jáde, ó yẹ kọ́pọ̀lọpọ̀ ti mọ̀ pé nǹkan kan ló wà nídìí ẹ̀. Tí ò bá sì nídìí, obìnrin ò kì í jẹ́ ìkúmọ̀lù. Níta fi ń gbọ́ Ọ̀yọ́ pé Ọ̀yọ́ pé ọ̀, ó yẹ kọ́pọ̀lọpọ̀ èèyàn ti mọ̀ pé ó fẹ́ dàbí pé àwọn nǹkan kan ti ń lọ lábẹ́nú nìyẹn. Ṣùgbọ́n nísìnyí, ọ̀rọ̀ náà ti wá kúrò ní eré ni Àwàdà ni, ó ti wá di reality báyìí.
àwàdà. Ó tún wá di pé Ọ̀yọ́ gbé gbogbo wa.
Ó ń pe gbogbo wa o, ó dẹ̀ ti di dandan ká jẹ́ Ọ̀yọ́. Now, jíjáde tí Oríyọmí Hamzat ti jáde kó fẹ́ ṣe gómìnà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò believe wípé nǹkan tó lè ṣe ṣe ni.
Ẹ tí ọlọ́ba aṣọ́rẹ́ fẹ́ dáná, ọ̀pọ̀lọpọ̀ kì í believe. Orí bá dé báyìí dá.
Ọ̀pọ̀lọpọ̀ kì í
Lórí olúwa bíbẹ̀ ni àwọn náà ni Ọlọ́run ṣòro báyìí fún.
Àwọn kan ní ṣé lè wá ṣe gómìnà ẹ̀ àti ṣètò àti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ní ṣé wàá dàbí rédíò program ni.
Ẹ àwọn tó ń ṣe gómìnà látẹ̀yìnwá náà, wọ́n sọ wọn àjábọ́ látọ̀ wọn alájà.
Wọ́n jábọ́ látọ̀.
Wọn àjábọ́ látọ̀ nígbà wọ́n sì di wọn àlẹ́ gómìnà mọ́ wọn lórí.
Èyí iṣẹ́ kan làwọn náà ṣe tẹ́lẹ̀.
Wọn àlẹ́ gómìnà wájú orí wọn tàbí fi darí wa.
Lédè kan, bàbá kan bè tí bá ti sọ̀rọ̀ ẹ̀ sìn, ó máa yé yín. Bàbá yẹn jẹ́ Lam Adésínà.
Kọ́lọ́ bá bọ̀ kí wọn.
Àmì bàbá Lam.
Àdàlà.
Adala. Bàbá Lam Adésínà, nígbà tí wọ́n contest, Láàmù kì í ṣolówó. Láàmù tó wá ń ṣe ẹni tí ó popular débi bá sọ pé popularity ẹ̀ ló help ẹ̀, torí pé tíjà ni bàbá Láàmù. Ní tó bá lè mú tíjà tó dìbò, táwọn èèyàn sì dìbò fún, wọ́n sì dìbò pẹ̀lú àwọn èèyàn tó jẹ́ pé wọ́n jó lówó, wọ́n já lágbára gbà yẹn nínú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní tó múrú wọn tí wọ́n fi lè wọlé, ṣe é mọ̀ pé kò sí bí èèyàn ṣe wá sọ pé ìgbà tí mo ro mathematics mi papọ̀, mo ti rí pé Oríyọmí ò lè wọlé jàre. Ìgbà tí wọ́n ń sùn, Oríyọmí ti ṣe àwọn assignment kan. Ẹ rí i pé grassroot ẹ̀ ó ti ń ṣe tipẹ́, bí kẹ́ ẹ pàdé ẹ̀ lólómi, kẹ́ ẹ pàdé ẹ̀ lólóńdí, kẹ́ ẹ pàdé ẹ̀ níbì kan tó ti ń lọ sí àdúgbò sádùúgbò, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣoore fún, tó ń ṣàǹfààní fún. Nígbà tó declare èrò ọkẹ́ bó fẹ́ ṣe gómìnà, ẹ wo bẹ́rù ṣe pọ̀ ní Liberty Stadium. Now, jíjáde tó jáde gẹ́gẹ́ bí ìkan nínú àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo fẹ́ kẹ́kọ̀ọ́ jẹ́ àná ọ̀kan láti bẹ̀. Ǹjẹ́ èròǹgbà gidi ni láti rò pé ẹjẹ́ mi náà jáde, mo fẹ́ bí ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe tóbi tó yìí, ẹgbẹ́ kìíní wa, èmi ló kàn, ojú òye kò fowó jíjáde tó jáde yẹn? Ẹjẹ́ àmọ́ láti bẹ̀.
Ẹ ṣeun alájì. Lálàkọ́kọ́, a dúpẹ́ fún àǹfààní tí àwọn ẹgbẹ́ Accord tí wọ́n fún Alhaji Oríyọmí Hamzat láti jáde nínú ẹgbẹ́ Accord, láti jáde láti kéde fáwọn èèyàn wípé àwọn fẹ́ dúró fún ipò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Tẹ́ bá ní pé ojú wo la fi wò pé bí Alhaji Oríyọmí ṣe jáde nípínlẹ̀ Ọ̀yọ́, Alhaji, tẹ́yìn bá ṣe olórí, yóò ní àwọn ìgbésẹ̀ àtàbáwọn mìíràn tó ti ṣe àwọn iṣẹ́ kọ̀ọ̀kan ìpele méjì rí káàfin mọ̀ pé ǹjẹ́ ẹni lè di olórí àbọ̀ lè ṣiṣẹ́ olórí.
Pé tá a bá trace kí làwọn kan tó ti ń ṣe bọ̀.
Bọ̀ lẹ́sìn. Tá a bá wo Alhaji Oríyọmí Hamzat látòrí ètò tí wọ́n ń ṣe, tó fi di pé àwọn yẹn ti sọ wọ́n lórúkọ yìí pé ẹ tọrọ aṣọ yìí ṣe ẹgbẹ́
Ẹ ṣe máìkì.
A máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ ti rí ètò wọn wípé tí a bá ti gbé ọ̀rọ̀ wa lórí ètò wọn, ọ̀rọ̀ tí ènìyàn.
Ọ̀rọ̀ tí ì níyanjú o. Akínísí sọmọwùmí Ògúnlẹ̀yẹ pé wọ́n káàbọ̀ sórí ètò. Bákan náà, Mr Ṣẹ́gun Adéwálé láti Dubai, Mrs Títílayọ̀ Òtí látàkùrẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Mo ń gbádùn yíyá yìí gbẹ̀gbẹ̀.
Tá a bá dẹ̀ wo ètò tí wọ́n máa ń ṣe, kì í ṣe pé mo ń polongo ètò tá à ń ṣe oṣù pé ibi tẹ́ bá ti jẹ́ olórí, àwọn èèyàn Tó jẹ́ pé tó bá gbé ẹjọ́ ẹnìkan tó bá ti lòdì sí, tó bá ti jẹ́ pé ẹjọ́ àwọn ìjọba ni, ẹ ti rí ti sọ wípé ẹni báyìí tó dúró báyìí, tá a bá ti tì í sí, ẹ ti mọ̀ pé ẹ̀wọ̀n lẹ́ ń lọ, àtìmọ́lé lẹ́ ń lọ. Ẹni báyìí tá a bá ti tì í sí, ibi báyìí lẹ́ ń lọ. Aláàjì ṣe rí nínú àwọn ètò tó máa ṣe, ó tún máa ń jẹ́ kí bẹ̀rù kan tún wà lára ẹlòmíì pé torí lè Má ṣe tí ò dáa.
Má ṣe tí ò dáa o.
Aláàjì tí ro Aláàjì Oríyọmí Hamzat tó máa jáde fún ipò gómìnà pé àwọn fẹ́ darí, àwọn fẹ́ rúlu ìpínlẹ̀ Ọ̀yọ́, Aláàjì, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
So ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, látàrí pé kí ni ṣé bí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ̀ ń sọ yìí náà làwọn èèyàn máa ń jókòó látàgò 5, aago 6 àárọ̀ pé àwọn fẹ́ gbọ́ròyìn lẹ́nu wọn.
Wọ́n fẹ́ gbọ́ tó ń lọ.
Àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà ni àwọn èèyàn jókòó pé àwọn fẹ́ gbọ́ ètò tó fẹ́ ṣe lónìí. Kì í dẹ̀ ṣe pé àwọn tó ń ṣètò náà pé mímọ̀ ṣe wọn ní ọgbọ́n tó lọ́n fún wọn ni wọ́n ń fún aráyé láti gbọ́. Alájẹ́, ẹ má bínú, ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣe gómìnà ní àìmọye ìpínlẹ̀ tó jẹ́ wípé ìbànújẹ́ náà padà sílùú.
Lẹ́yìn tí wọ́n ṣe gómìnà tán.
Ṣé gómìnà Kogi àná ni ká sọ ni? Pẹ̀lú owó tí wọ́n kó jẹ, ìjẹ́ ṣé wọ́n ti rówó yẹn gbà padà? Ṣírò àwọn kan báyẹn ṣe gbé pé gómìnà àná nípínlẹ̀ Kogi yìí báyìí ló kó jẹ. Àìmọye gómìnà bẹ́ẹ̀ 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 káàkiri nípínlẹ̀ tó jẹ́ pé owó ni wọ́n ń kó jẹ. Tábà wo background wọn, wọn lọ lé wọn lọ́tọ̀, ṣé wọ́n better irú Alhaji Oríyọmí Hamzat ṣiṣẹ́ ṣọ́ọ̀ṣọ́ better wọn ni? Èyí tó wá múnú tèmi dùn pé
Mo tiẹ̀ fowó àtọmọdé lẹ́nu.
Gbogbo náà gbọ́ nígbà tí gbọ́ Alhaji ti fi owó àtọmọdé mi lẹ́nu, kò sì dúpẹ́ o.
Ọmọ nìkan yóò wọ́n fún yín.
Kí ètò tó parí.
Ẹ lọ mú kàdídì. Kẹ̀fì jẹ́ ọmọ tó wà pẹ́. Ẹ mọ tí mo rántí tí mo ṣe ní mo fi owó àtọmọ ẹ dín lẹ́nu. Mo rí fọ́tò Dino Melaye, fídíò Dino Melaye kan. Dino Melaye jí láàárọ̀ kùtùkùtù. Ó sì bọ́ sí di àwọn mọ́tò. Ẹ̀wọ̀n bí gbàtẹ́ fẹ́ fi ronú sí ọkàn àwọn èèyàn. Ẹ̀ ní kí lẹ̀gbọ́n sọ. Ẹjọ́ ẹ̀yìn èèyàn, mo fẹ́ kẹ́ advice mi.
Mọ́tò wo ni káwọn gbé jáde?
Ṣé Rolls Royce ni àbí bẹ́tẹ̀ ẹ̀? Ṣé Rolls Royce ni àbí G-Wagon? Mọ́tò wo ni kí n gbé jáde? Lọ́ bá ṣínú rẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àwọn tí ó ti máa ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti wọ́n.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Nígbà tí irú Alhaji Oríyọmí bá jáde, ó yẹ kí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá ká wá wo àsíá bí tán bá jáde o, ká má wo pátì tí wọ́n bá jáde, ṣùgbọ́n kí wọ́n wo ẹni táwọn fẹ́ dìbò fún àti ìlọsíwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ àti future ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni, nítorí pé tá bá ń pariwo pé ọ̀rẹ́ mẹ̀kúnnù, ọ̀rẹ́ mẹ̀kúnnù, àwọn kan tó yẹ kó wọn ẹ̀ṣọ́ rẹ̀ mẹ̀kúnnù, ọ̀tá mẹ̀kúnnù ni wọn. Gbogbo àwọn tó ń sọ lórí wa lónìí, pàápàá jùlọ àwọn gómìnà tó ń sọ lórí wa káàkiri, Aláàjì, ọ̀tá mẹ̀kúnnù ni wọn. Torí ẹ lè sọ pé gómìnà báyìí nípínlẹ̀ báyìí ló ń múnú àwọn aráàlú dùn, ló ń múnú àwọn mẹ̀kúnnù dùn. Ọ̀rọ̀ àwọn gómìnà wa òde òní dàbí orí òbí tó kọ: olówó ṣọ̀rẹ́ olówó, olòṣì ṣọ̀rẹ́ olòṣì. Òyìnlámẹ́ lọ́rẹ́ tèmi, olówó ṣọ̀rẹ́ olówó lọ́rẹ́ gómìnà. Mo máa ń sọ̀rọ̀ kan ní gbogbo Aláàjì pé mo lè sọ ní ọdún tó kọjá pé tí December tó tọdún bá parí, ǹjẹ́ sáwọn gómìnà tiẹ̀ gbé ètò kan kalẹ̀ pé gbogbo àwọn tó kú díẹ̀ káàtó fún,
Bí ẹja gbé tó lè kalẹ̀ fún wọn o.
Ẹ jẹ́ ká pín àpò ráìsì lákọ̀ọ̀kan fún wọn àti kẹ́ẹ̀kì òróró, ẹ má tiẹ̀ fowó sí i, kẹ́ ẹ pín fáwọn mẹ̀kúnnù. Ǹjẹ́ ìjọba mélòó, gómìnà mélòó ló ṣe irú stadium kẹ́ ẹ gbàrẹ̀ síbẹ̀ pẹ̀lú full security, kẹ́ ẹ pín oúnjẹ fáwọn èèyàn ní December, pé kẹ́ ẹ fi múná aráàlú dùn? Gómìnà mélòó ló ṣe irú ẹ̀rí, Aláàjì? Kàkà bẹ́ẹ̀, ìgbà náà àwọn gómìnà máa rántí pé ọmọ àwọn kan fẹ́ ṣe wedding, wọ́n á ṣe wedding fún ọmọ tó wà lórí gómìnà, wọ́n á ṣe birthday fún ìyàwó, àwọn náà ṣe birthday. Ìgbà náà máa fún wọn ní chieftaincy title, wọ́n á fún wọn lóyè. Kì í dẹ̀ ṣe pé agbára Ṣe ìbò àwọn ọmọ yín gẹlẹ́ fi débẹ̀ torí àwọn ọmọ yóò sí nílùú.
Ah, ìbò ọmọ kẹ̀.
Ìbò àwọn mẹ̀kúnnù náà fi débẹ̀. Ǹjẹ́ gómìnà ìpínlẹ̀ mélòó ló múnú àwọn mẹ̀kúnnù dùn? Alájí ìta bá rí Alájí Oríyọmí gbà mí nínú saloon car tó takò lálẹ́ tí wọ́n tún wá dé ọ́fíìsì wọn ká tó débẹ̀, ẹjọ́ náà máa bá àwọn èèyàn àti
Táwọn èèyàn ti kẹjọ wá.
Kí ló dé táwọn èèyàn ò kẹjọ lọ sí governor's office? Wọ́n ti dá ìgbà kan tí Alájí bá máa rántí incident yẹn tí màá kan gbé ọmọ ẹ̀ lọ sí school. Ọmọ kan fẹ́ kọ exam gbà yẹn bóyá wọ́n gba owó tí wọ́n lè tí bóyá tó ṣùtì mọ́ tí ọmọ yẹn kú.
Lálákíá. Bẹ́ẹ̀ ni, lálákíá.
Kí ló dé tí gbogbo àwọn yẹn kí gbàjà lọ sí ọ̀dọ̀ Yomi Hamzat? Nítorí pé wọ́n ti rí aṣíwájú lára ẹ̀ pé táwọn bá gbẹ́jọ́ lọ́dọ̀ Oríyọmí Hamzat, wọ́n máa bá wọn tan ìmọ́lẹ̀, wọ́n bá wọn ṣe ètò tọ́ àti ètò yẹ. Ó ló ṣe jẹ́ wípé jíjáde Alhaji Oríyọmí Hamzat fún ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ kò yà mí lẹ́nu, kò jọ mí lójú. Ìtàdé padà ṣẹlẹ̀ ní wípé wọ́n á gbégbá ẹ̀yẹ, wọ́n á gbé fi ẹ̀yẹ,
Wọ́n á gbé wálé.
Wọ́n á gbé wálé. Gómìnà yẹn máa tẹ̀ wọ́n lọ́wọ́ nítorí pé kí ni, Alhaji, ó yẹ ká change face àwọn ẹgbẹ́ àyàn gómìnà, àyàn gómìnà. Olówó sọ̀rọ̀, olówó là ń yàn, olówó olówó là ń yàn tó ń ṣe gómìnà tí wọ́n bìkítà tálíkà, wọ́n àrántí tálíkà.
Tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀.
Tó bá ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ wípé Ọlọ́run gbà fún, Ọlọ́run tiẹ̀ ti gbà fún wọn, Alhaji Oríyọmí Hamzat tí wọ́n tiẹ̀ ti jáde, ẹ jẹ́ ká wo tọ́tọ́ lọ kéde ara wọn pé àwọn fẹ́ jáde fún gómìnà lásán. Ẹ wo bí Liberty Stadium ṣe kún pẹ̀lú ẹ̀rí lẹ́nu àwọn ogunlọ́gọ̀ èèyàn.
Ah, kódà.
Ìyẹn ti fi hàn wípé Ọ̀rọ̀ àwọn olówó ti sún tálíkà.
ẹ̀rù bá àwọn èèyàn.
Àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n àrùn ti tálíkà mọ́ tiwọn. Tó bá fi lè jẹ́ pé Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run gbà fún wọn, wọ́n di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n máa change face àwọn mẹ̀kúnnù, Aláàjì. Kò ní jẹ́ pé àwọn tó ti ṣèjọba rí tẹ́lẹ̀ náà tó ń yàn sípò mọ́. Ẹ mọ̀ ìjà gbàgbé bá ti ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu tí wọ́n yan àwọn ambassador. Ẹ wo àwọn tí wọ́n yàn ní ambassador padà, Aláàjì, àwọn ìyàwó gómìnà àná, àwọn tó ti bá wọn tó ti ṣèjọba ní PDP rí, àwọn tó ti ṣe mínísítà rí, àwọn ẹni wọ́n tó padà yàn sí ambassador. Àwọn tó ti ṣe ètò ìlú rí, tó ti kówó jẹ, àwọn náà tó padà yàn. Graduate mélòó ni wọ́n yàn tó jẹ́ èèyàn tuntun tá a gbé ayé yìí o? Wọ́n ṣe mú wa ní pé ẹ kò ṣòṣèlú rí, graduate ni. Àwọn sùdà, àwọn yọ ẹbí ìtọ̀ṣẹ́ èèyàn mélòó la rí nínú àwọn ọ̀dọ́ tí wọ́n yàn? Kò sí. Ṣó bójúmu wípé ààrẹ yan àwọn ambassador, àwọn ìyàwó gómìnà àná ni wọ́n yàn, àbá tó ti ṣe mínísítà tẹ́lẹ̀ ni wọ́n tún yàn? Ìjẹ́sọ yẹ kó rí bẹ́ẹ̀? Wọ́n fi yẹ wá pé olówó sọ̀rọ̀ olówó, kí tálíkà máa ṣe ọrẹ ara wọn. Nígbà tó wá jẹ́ pé Ọlọ́run ti wá gbà fún Alhaji Oríyọmí Hamzat láti lè jáde nípínlẹ̀ Ọ̀yọ́, Alhaji, ìdùnnú ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ayọ̀ ló yẹ kó jẹ́ fún gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Lóòótọ́ àti lódodo, ara àwọn tí ó jáde pé kí ló mọ̀ tí ó fi darí wa nípínlẹ̀ Ọ̀yọ́.
Torí yẹn gan mo fẹ́ sọ pé wọ́n tọ̀ fún tí pé tí ń tẹnu mọ́ ni pé à ṣé ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ wá dàbí.
Àwọn tó ti wá darí ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀, kí ni wọ́n ṣe?
Ṣé bẹ́ẹ̀ yẹn kan la sọ pé ń display mọ́tò pé irú mọ́tò wo ni kò ń gbé jáde?
Bẹ́ẹ̀ ni, kí ni wọ́n ṣe?
káwọn
Àwọn tó ti wà bẹ́ẹ̀ ti ṣe tẹ́lẹ̀, kí ni wọ́n ṣe? Ṣé wọ́n bẹ́ẹ̀ ta ẹ tó jáde ní sí rárá? Ìsìn ló yẹ káwa mẹ̀kúnnù káwa jáde, káwa jà fúnra wa, kí wá ṣe pé ẹnu láàfin jà fúnra wa nìkan. Ẹ jẹ́ kí ìka wa, ìbò wa, ẹ jẹ́ kó count fún wa.
Ẹ máa share gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa ní orí ètò, ẹ máa share.
Ẹ jẹ́ kí ìbò wa,
ìka wa, ìbò wa ká fi sọ̀rọ̀.
Kì í ṣọ̀rọ̀ ẹnu nìkan láti sọ pé Oríyọmí ló lè ṣe, Oríyọmí ló lè ṣe o. Káwa Ẹ jẹ́ kí ìka wa, àwa mẹ̀kúnnù kó jáde, káwa rí yàtọ̀ nù ayé wa.
jáde kí wọ́n náà dìbò fún.
Tó bá dẹ̀ ti ibì kan ní Aláàjì, nǹkan gidi ibì kan ló ti máa ń bẹ̀rẹ̀, kò lè bẹ̀rẹ̀ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà o. Tó bá ti wá lọ bẹ̀rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́,
Bí ẹnìkan tí ó kàn jẹ́ bó ṣiṣẹ́ tiẹ̀ táwọn èèyàn fọkàn sí tó dẹ̀ jáde fún governor, kó wá lọ dìbò, kó dẹ̀ wọlé.
yóò wá wá Yóò wá wá nínú ìtàn wípé bá ṣe ń pè Ìbàdàn ní the largest.
Máa tẹ́lẹ̀ sí nǹkan bẹ́ẹ̀. Ọjọ́ kan lẹ̀gbọ́n yìí ká Ayéfẹ́lẹ́ ń sọ̀rọ̀, àwọn lórí omi láyà kan o, wọ́n ní nǹkan mi yóò ṣe bẹ́ẹ̀ làwọn olórí omi mọ́mọ́ kó bá mi ọ̀gá kò sí nǹkan kan ṣẹ́rẹ́ tí ò bá ti bẹ̀rù.
Orúkọ wọn ti ń rò wọn orí Yomi.
Ẹ tí ò bá ti bẹ̀rù ọlọ́pàá ń bọ̀, ṣẹ́rẹ́ bá ti lè bẹ̀rù jù, kò ní lè take risk. Bọ̀dẹ́ tó bá ti mọ̀ pé lẹ́yìn risk kò lose tàbí kò gé, bí risk ṣe máa wá nìyẹn. Ó lè ṣe kó jẹ lọ, ó dẹ̀ lè ṣe kó já sẹ́wọ̀n gbà mí. Ẹ lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá yẹ pé ó lọ sẹ́wọ̀n, á lọ sẹ́wọ̀n mí pé yóò lè ṣoríire. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ju Oríyọmí ti rí nípa ọ̀rọ̀ ẹwọ̀ ẹ̀wọ̀n tàwọn ọmọ kéékèèké last year, ẹ̀wọ̀n lẹ́sùpá fẹ́ pé oúnjẹ báwọn èèyàn.
Wọ́n fẹ́ lọ ṣe àánú náà ní lánàá dídí mọ́ wọn lọ́wọ́.
Ṣùgbọ́n náà tó dẹ̀ sọ pé ọdún tó bá tẹ̀lé, ó máa padà jẹ́ ọdún ayọ̀.
Alájì, àwọn ẹgbẹ́ yòókù APC, PDP, gbogbo wọn ni o. Ẹ jẹ́ kí àwa ọ̀dọ́, àwa mẹ̀kúnnù, ẹ jẹ́ ká fi yé wọn pé nípínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ṣeré wa ni.
Pé kí àwọn èèyàn máa sọ fún ẹ pé wọ́n ṣeré wa ni.
Káwọn mẹ̀kúnnù, káwọn ọ̀dọ́, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ àti mẹ̀kúnnù, ẹ jẹ́ káwọn ẹgbẹ́ yòókù mọ̀ wípé nípínlẹ̀ Ọ̀yọ́ o, eré ilẹ̀ ṣe wà. Accord làwọn máa dìbò fún Alhaji Oríyọmí Hamzat ni. Kì í dẹ̀ ṣe pé a ní pé kẹ́ ìlú tó ní kó wọ́n jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ṣùgbọ́n ká lè change face òṣèlú.
At least.
Ẹ jẹ́ ká rí ojú tuntun.
At least lára nǹkan tí ó jẹ́ pé ó wà lọ́kàn mi pé ńgbà tí n bá darapọ̀ mọ́ campaign ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tẹ́ bá rí fọ́tò kan tí Oríyọmí yàgbà kan, orí rẹ̀ báyìí àfi bí iṣu báyìí ló ṣe rí, ọjọ́ iṣu, orí ẹ̀ dàbí orí iṣu báyìí. Ìyẹn ni pé ní táìmù tó ya fọ́tò yẹn, ó jẹ́ palaba ìyá. Ìtí wọ́n fẹ́ fàyọ ni pé ẹni tó ti jẹ̀yà, ó máa mọ àǹfààní bí ìyà ṣe ń jẹ èèyàn. Tó bá wá ra àwọn tí ìyà ń jẹ, definitely yóò mọ bí yóò ṣe á tètè mọ̀ pé ah, ìyà ò dá o.
Alhaji, ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ gómìnà náà ni wọ́n ti tọ́yàwó rí o.
Lóòótọ́, ẹranko wa lẹ tó bá ti tó yàwó tó tún fìyà jẹ àwọn aráàlú.
Ọ̀pọ̀lọpọ̀ wọn náà lè ranko, ọ̀pọ̀lọpọ̀ gómìnà ti tọ́yàwó rí, táwọn adẹnu gbàgbé, táwọn àgbàgbé mẹ̀kúnnù. Alhaji, mélòó ni wọn ló lè sọ wípé àwọn olówó bíi tàwọn ló jáde wá dìbò fáwọn táwọn fi wọlé?
Kò sí o, kò sí o.
Tó bá ń jáde lọ kàfé, sáwọn olówó ni wọ́n ń rí èrò tán tí wọ́n ń tẹ̀lé wọn ni.
Olówó kì í jáde dìbò.
Ṣùgbọ́n tó bá wọlé tán, àwọn ọmọ wọn, ìyàwó nìkan àtàwọn ẹbí náà máa ń rántí. Tá a bá wo wọ́n sọ wípé kéèyàn kẹ́ ká tó lè rí pé ẹni yìí ó tọ́ láti jẹ́ olórí, ǹjẹ́ ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn ìgbésẹ̀ wo ló tiẹ̀ ti ń gbé tẹ́lẹ̀.
Kí làwọn kan tó ti ń ṣe bọ̀?
Kí làwọn kan tẹ́lẹ̀ ti ṣe bọ̀ tó lè jẹ́ kẹ́ni ẹ jẹ́ olórí? Wọ́n yóò sọ pé mélòó la fẹ́ kánú kan tí Alhaji Oríyọmí Hamzat ti ń ṣe, bóyá lórí rédíò ni, bóyá kì í ṣe orí rédíò ni. Ìyẹn farahàn wípé ẹni ó ṣetán láti gbọ́ tara lù ú, ẹni ṣetán láti jẹ́ lídà gidi. Irú ẹni tó ń ṣe mínísítà ọ̀pọ̀ tó bá padà wá sílé láàbù àti gómìnà òdo náà máa yóò padà jára lù náà ni.
Àwọn dẹ̀ promise with heaven and earth pé.
Ẹ bí àwọn olóṣèlú máa ń promise heaven and earth.
APC tí wọ́n yẹ.
Alhaji, mo fi dá yín lójú tí Alhaji Oríyọmí Hamzat tó bá bẹ̀rẹ̀ campaign, wọn ní sọ pé àwọn òṣèlè, àwọn òṣèlè. Téèyàn bá ti ń ṣe tẹ́lẹ̀,
A ti mọ̀yàn lára.
Ijó mọ̀yàn lára ni.
A ti wà nú ẹ̀jẹ̀ pé
Ijó mọ̀yàn lára ni pé ní táwọn bí nílò rè, ní táwọn bí nílò rè, ní tó tọ́ sáwọn bí nílé. Ṣùgbọ́n gómìnà mélòó ló ń ṣe é? Ẹ wo gómìnà Ṣèyí Mákindé gbà mí tó máa sọ̀rọ̀ gbà mí báyìí, wọ́n ti gbàgbé pé àwọn mẹ̀kúnnù tẹ̀ ń sọ̀rọ̀ burúkú sí.
Àwọn ọmọdé gbàgbé, ìkúnlẹ̀ òde ní gbàgbé o.
Ọ̀pọ̀lọpọ̀ alájẹ́, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gómìnà tó wà bẹ́ẹ̀ lónìí tó máa ń sọ̀rọ̀ padà jáde báyìí, wọ́n ti gbàgbé pé àwọn olówó bíi tí kọ́ ló dìbò fún yín tẹ̀ fi wọlé, àwọn mẹ̀kúnnù náà ló dìbò fún yín, àwọn mẹ̀kúnnù náà lè fi ní palẹ̀ fi yà jẹ.
Lásìkò bá dẹ̀ tó tó, àwọn náà lè tún máa gbègbè kan tó máa bọ̀ wá tó sínú òrùn.
Ó ní mo fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi wípé gómìnà mélòó ni ọdún parí tí wọ́n ṣe àyájọ́ ètò kankanlẹ̀ pé láti pín oúnjẹ fún àwọn aráàlú?
Kọjá àǹfààní ẹ̀.
Ṣé bí oúnjẹ làwọn Oríyọmí Hamzat fẹ́ pé àti olórí náà
Àwọn míì tó di pé akọlura ẹni wọ́n tẹ àwọn kan pa.
Ṣé bí bẹ́ẹ̀ ṣe ebi iṣẹ́ ìjọba ni wọ́n gbà, ṣé bí ìjọba ló yẹ kó máa ṣe? Ìbọ̀rọ̀ kan ló jáde ní Sunday tí wọ́n sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n fún ní 50 million, ẹ̀ ṣe 50 billion. Táwọn sọ pé 30 àti 30 àti 50, ǹjẹ́ Àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sígbà yẹn.
Ẹ mọ apá ibi tí ẹ tó lọ yẹn, gómìnà ní kò ṣe 50 billion, wọ́n ní 30 billion ní.
Alẹ́ ti fi ràn lọ́wọ́. Ṣùgbọ́n 30
Ẹ wá gbọ́, ẹ wò gbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, gómìnà ò dé lówó yẹn fún kankan.
Wọn àlè sọ kankan pẹ́.
Wọn àdẹ tún nǹkan yẹn ṣe.
Wọn àlè sọ kankan pẹ́ pé owó báyìí ti di.
Ṣé ẹ jẹ́ pé tó bá ti lọ tún gbogbo kìíní yẹn ṣe, wọ́n lè ní à ebówó yẹn náà ni mo ná. Wọn àdẹ tún ibi tí nǹkan ti ṣẹlẹ̀ ṣe.
Ṣẹlẹ̀ ṣe.
Tí ò bá wá jẹ́ ìbínú tí Fáyọ̀ṣe ẹnìkankan ò gbọ́.
Fáyọ̀ṣe fi sọ̀rọ̀, Ẹ ti rí ara kan tá àti ẹ ti rí ara kan tá à ń sọ bá Aláàjì.
Ìbínú tí Fáyọ̀ṣe fi sọ̀rọ̀ ló tú àṣírí owó yẹn o. Ṣe é pé gómìnà ò jáde pé à my good people of Oyo State o, president, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Bàbá Fáyọ̀ṣe tó wá sọ débi pé evidence wà.
Wọ́n tiẹ̀ gbé jáde, kódà wọ́n post.
Wọ́n gbé jáde bẹ́ẹ̀ ni pé evidence rèé. So Aláàjì.
Làwọn bá dé, wọn ní irọ́, kò ṣe 50 30 ní o.
Pé 32 Àti 30 àti 50, kí mẹ́kúnnù gbọ́rùn kan báyìí ní ìjẹ́sẹ̀ olùmẹ̀kúnnù máa dùn.
Billion. Ẹlòmíì ò gbọ́rọ̀ owó ẹ̀ báyìí, yóò dákú lọ gbàngàdàn ni. Àti ṣẹlẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ sí yẹn. President ṣe pé ẹ lọ fi tù wọ́n nínú.
Tù wọ́n nínú, bẹ́ẹ̀ ni.
Kán lè fi tó nǹkan wọn ṣe. Ẹnìkan kan wà láti gbà tán ti gbowó yẹn, ẹnìkan kan ò lè gbọ́ pípé irú owó bẹ́ẹ̀ yẹn wọlé.
Wọ́n sọ wípé àìmọye gómìnà táwọn náà ti jẹ àríwá tàbí inú ọlá tán, ìwé ẹranko náà wọ́n á padà wù. Ìwà ìbìkítà ọmọ ẹ̀dá náà wọ́n á padà wù. Ṣé irú kan báyìí tẹ̀yìn bá gbọ́, ṣé inú èèyàn ó dùn sí gan pé àá ibà la dìbò fún wọn tán débẹ̀? Ìka wa, ìka ìdìbò wa ló change life gbogbo wọn.
Òun ni.
Ló change life wọn àtìyàwó àtàwọn tó ń kó wọn lọ sí Amẹ́ríkà.
Ṣe bọ́pọ̀lọpọ̀ náà ṣe bọ́n yáwó ṣe campaign.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn tó wá dìbò fún yín, nínú ebi, nínú ìyà ni wọ́n wà.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Àwa ṣe ń lọ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pátápátá.
Pé àsìkò dá tiẹ̀ mọ̀ tán pariwo tiyín lélẹ́yìí o.
Nílé lóko lẹ́yìn odi.
Tiyín lélẹ́yìí ẹ̀yà.
Ẹ jẹ́ ká gbárùkù ti Alhaji Oríyọmí Hamzat. Ẹ jẹ́ ká fi ìka wa, ariwo wa, gbogbo tá a bá lè ṣe, ká fi gbárùkù tì wọ́n. Ẹ jẹ́ ká change the face of Ọ̀yọ́ State pé èèyàn tuntun la gbé wá láti wá jẹ. Kì í ṣáà tó bá ti jẹ gómìnà tẹ́lẹ̀ àbí tó bá ti jẹ mínísítà tó ti yó tán lókè l'Àbújá, wọ́n á tún wá wálé padà pé àwọn tó wá ń jẹ gómìnà ní.
Wọ́n tún gbé kùdé pé ó tún yà tó fẹ́.
Torí owó tó máa pín fún wa.
Wọ́n àdẹ lórí méjì.
Owó tó máa pín fún wa làwọn máa gbàgbà yẹn.
Èló tiẹ̀ Àní.
ló wa nìyẹn. Ṣùgbọ́n àwa tá a wà nípìnlẹ̀ Ọ̀yọ́, ẹ mọ̀ ìjà rí pé kàkà pèsè ẹ̀ bẹ̀rẹ̀ gan, Oríyọmí Hamzat ò pòwó fún wa o. Ẹ mọ̀ ìjà ti torí owó káwọn sọ pé ẹ̀tọ́ tẹ́ bá wọn àwọn olóṣèlú yòókù tẹ́ bá pínwó, ẹ gbà owó yìí ni.
Kẹ́ ẹ náà.
Ẹ gbà kẹ́ ẹ náà, ẹ wà bẹ́tẹ̀ kẹ́ ẹ jẹun, kẹ́ ẹ fi rà kan lọ́lé, owó yìí ni. Ṣùgbọ́n lásìkò ìbò bá tó dá tiẹ̀ mọ̀, Alhaji Oríyọmí Hamzat ní tiwa. Ó lọ́rẹ́ mẹ̀kúnnù, ó ní bàbá mẹ̀kúnnù, ó ní ìyá mẹ̀kúnnù, ó lọ́mọ mẹ̀kúnnù, ó lọ́rẹ́ mẹ̀kúnnù.
Ẹ wo ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí tá à ń gbé yẹ̀wò ni pé ìjáde tí Oríyọmí jáde gẹ́gẹ́ bí ìkan nínú àwọn ọ̀dọ́. Ẹnìkan tiẹ̀ sọ fún mi pé à ṣé ọ̀dọ́ ni? Mo ní à ọ̀dọ́ ni, ẹ má mọ̀ rò pé torí pé wọ́n yóò ga, ọ̀dọ́ gidi ni o, kò ṣe pé àgbàlagbà o. Jíjáde tó Oríyọmí jáde gẹ́gẹ́ bí ìkan nínú àwọn èèyàn tó jẹ́ pé àwọn èèyàn ò fọkàn sí bó lè jáde, ṣùgbọ́n gbọ́ jẹ́ pé orí ló máa ń fìyàn jẹ ọba, orí ló dẹ̀ máa ń fìyàn sí ipò. Ipò tọ́lọ́run bá ti léèyàn máa dé, olúwa ẹ̀ máa débẹ̀. Jíjáde tí Oríyọmí jáde bó fẹ́ ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn rí pé ah, ẹrù àgbàre.
Alájẹ
Ṣùgbọ́n tá a bá wo
Alájẹ ẹ̀dùn ìgbọ̀rọ̀ mẹ́rin lẹ́kọ̀ọ́ tẹ́ bá pé ipò gómìnà lẹ́rọ àgbà.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ọdún mélòó ni president Senegal?
Ní tí mo fẹ́ sọ, kódà ẹ ti bá mi parí ọ̀rọ̀.
Alájẹ, ọmọ ọdún mélòó ni president Senegal?
Oríyọmí ìṣẹ́gbẹ́.
Alájẹ, ọmọ ọdún mélòó ni president France?
Oríyọmí ìṣẹ́gbẹ́.
Ọmọ ọdún mélòó ni wọ́n?
So tí ọ̀dọ́ bá lè jáde, ẹ ti sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́ bó máa change face, ó máa change face gbogbo ìpínlẹ̀ tó ṣe.
Gbogbo ìpínlẹ̀ tó ṣẹ́kù, Alájẹ.
Ẹlòmíì kan tó jẹ́ ọmọ aláìní nǹkan kan tí ò léèyàn, tó bá ti lórúkọ láti bù
X9D.
Yóò máa náwó, wọn á ti sọ̀rọ̀ àǹdẹ̀ pé wò fílẹ̀ lè fún mi, àwa máa bẹ gbélé fílẹ̀ lè fáwa, àwa máa ṣe lè fún ẹ bí wọ́n lọ fọkànbalẹ̀. So ní kókó, káwọn èèyàn dá tiwọn mọ̀. Àwọn tí ó jẹ́ ẹgbẹ́ òṣèlú tó wà nípìnlẹ̀ Ọ̀yọ́, àwa ò ní kẹ́ ẹ mọ́ṣẹ́ ẹgbẹ́ òṣèlú yìí o. Ẹ̀yin dẹ̀kọ́ là ń bá sọ̀rọ̀. Àwa ń bá àwọn tó jẹ́ mẹ̀kúnnù tó fẹ́ dìbò, àwọn là ń bá sọ̀rọ̀ pé tó bá dásìkò ìdìbò yẹn, kán try kí wọ́n gbìyànjú láti dá tiwọn mọ̀, kán mọ́ tẹ̀lé ẹnu, torí ẹni tó bá tẹ̀lé ẹnu olóṣèlú onítọ̀hún A kàn sọnù ní o.
Ẹ má jà tẹ̀lé nu ìsìn wọn á padà kó wá látàbújá, wọn á máa pín owó. Owó yín ni kẹ́ ẹ gbà, owó fẹ́ jẹ yín, wọn á fún yín díẹ̀ nú ẹ kí n tó gbogbo tó ní wọn lè fún yín lówó yín tán.
Èyí tí máa fẹ́ béèrè ni pé ìpàdé tí gómìnà Ṣèyí Mákindé lọ ṣe pẹ̀lú Tinubu.
Thank you.
Mo fẹ́ béèrè èrò ọkàn yín lórí ẹ̀. Torí tẹ́ ẹ bá wo body language àwọn fọ́tò tí ó padà jáde nínú ìpàdé tí wọ́n ṣe, mo fẹ́ kẹ́ ẹ gbé wa débẹ̀. Kí làwọn ìwòye àti àfojúsùn yín pẹ̀lú ọ̀rọ̀ náà?
Ìwòye àti ibi tó yé mi dé, ẹ ṣeun Aláàjì. Ó ní interview tí mo wò ní Arise News, àwọn tó bá wò wọn àmọ́ tí mo sọ, tí wọ́n lọ interview gómìnà Ṣèyí Mákindé ní State House. Gómìnà wa sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ wípé nígbà tí Nyesom Wike àti gbogbo àwọn táwọn wà l'Àbújá ní meeting, wípé wọ́n dẹ̀ sọ wípé àwọn gbọ́dọ̀ dúró láti ṣiṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gómìnà Ṣèyí Mákindé làwọn go against ẹ̀, wípé ẹ̀ tá ti ṣiṣẹ́ fún ṣe àtúbọ̀dọ̀ ṣiṣẹ́ fún ni. Ìṣe báwọn náà lè stand, àwọn náà lè dá dúró láti du ipò náà. Wọ́n sọ lára àwọn interview tí wọ́n grant wọn nígbà yẹn. Mo dẹ̀ mọ̀ pé irú ọ̀rọ̀ tó sọ ńgbà yẹn, àmàrà àwọn tí wọ́n ti káwọ́ sókè fẹsẹ̀ mọ́lẹ̀ pé ẹ̀hẹ́n tí gómìnà Ṣèyí Mákindé la máa ṣe báyìí. Wọ́n ti láwọn lè dá dúró, wọn bá wọn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe. Ṣùgbọ́n lánàá òde òní, ìpàdé tí gómìnà Ṣèyí Mákindé tó lọ bá ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe l'Àbújá, ó máa ṣàwọn yẹn káyéfì Aláàjì.
Ó máa ṣe wọ́n kàyéfì.
Kò yẹ kó jọ gbogbo wa lójúmọ́ látàrí pé tó bá ti mú irú odidi ẹgbẹ́ PDP tí wọ́n fọ́ yànnàyànnà tó yẹ pé àwọn kan sá,
Àfi bí ìgbà tí ẹ́ńjìnì mọ́tò fọ́ tó bàjẹ́.
àwọn kan sá lọ ADC, àwọn kan sá lọ APC.
Kankan sá lọ APC.
So tí irú kan bẹ́ẹ̀ bá fi lè ṣẹlẹ̀ Nàìjíríà, kò yẹ kí lílọ tí gómìnà Ṣèyí Mákindé lọ sí Àbújá kò yẹ kó jọ wá lójú.
Okay.
Àti ìbẹ̀rẹ̀ ká ti mọ̀ wípé gómìnà Ṣèyí Mákindé àwọn ò jà fún ẹ̀tọ́ aráàlú, wọn àjà fún mẹ̀kúnnù, àwọn fight fún position àtàwọn ni. Ipò làwọn ń lé lọ. Wọ́n ti mọ̀ pé tẹ́nu àwọn ní gómìnà state ó ti tán. Gómìnà Ṣèyí Mákindé bá fẹ́ bá kọ ministerial post náà ń lé lọ.
Ok, bọ̀ wọ́n wá láwọn ò lè darapọ̀ mọ́ APC torí wọ́n padà bí wọ́n gbà tí wọ́n jáde pé ṣé wọ́n máa
Aláàjì, ẹ̀yin nìkan ní kẹ́ ẹ dá tiyín mọ̀.
Ẹ ajẹ́pẹ́ pé tí kí n dá tèmi mọ̀ ni Oríyọmí Hamzat ní káwọn èèyàn dìbò fún.
Ẹ̀yin nìkan kẹ́ ẹ dá tiyín mọ̀. Tí olóṣèlú bá ń sọ wípé àwọn ò ní join party kan lónìí, àwọn ò ní join lọ́la, ibi tó bá ti ń sọ yẹn tí bọ́tù tàbá wà lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ mú mi kẹ́ rẹ̀ gbẹ. Torí tá ń sọ yẹn kò dénú àwọn olóṣèlú.
Lásìkò tí wọ́n ń sọ yẹn.
Ọ̀rọ̀ òṣèlú náà sọ jáde lẹ́nu.
Ẹ bọ̀ sí ojú òǹtí wọn ni tó bá wá dìgbà tí wọ́n wá join, kí náà máa padà sọ fún wa?
Aláàjì, ọ̀rọ̀ òṣèlú ó yàtọ̀ sí ọ̀rọ̀ aráàlú. Ọ̀rọ̀ aráàlú ẹ̀ sọ tó ń dun aráàlú lọ́kàn, ọ̀rọ̀ òṣèlú èyí táwọn ń lé làwọn máa sọ nínú òṣèlú. Aláàjì, tó bá dọ̀la tí ẹnjìnà Ṣèyí Mákindé tó máa jọ yẹn gbé APC, kò ní í jọ mí lójú. Gọ́vnà Fubara, ebi PDP náà wà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ebi PDP náà ti jẹ́ gọ́vnà, ṣùgbọ́n ní ìsìn ìbò náà wà, APC ni wọ́n padà wà. Aláàjì, àìmọye governors tó ti padà defect lọ sí APC tó jẹ́ pé PDP ni wọ́n ti dìbò fún wọn tó fi wọlé. Tẹ bá tábà ráwọn olóṣèlú kan sọ pé mi ò ní lọ pátì mi lónìí, mi ò ní cross lọ́la, irọ́ ni o.
So wọ́n sì lè cross.
Aláàjì, wọ́n máa cross torí tẹ́ tá a bá wo body language bẹ́ẹ̀ ṣe sọ́tòtọ́ àti picture àti gbogbo ẹ̀ l'Àbújá yẹn, ó ti fi hàn wípé gómìnà Ṣèyí Mákindé lọ forí balẹ̀ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé tẹ́ bá fọwọ́ ọ̀tún bọ́ ọmọ wí, ẹ fọwọ́ sí pamọ́ra, mo ti dé o.
Ẹ fi tòsì famọ́ra.
Wọ́n máa ṣiṣẹ́ fún gómìnà Tinubu, wọ́n á lọ sí APC látàrí pé àwọn náà lé ministerial post.
Bọ̀ṣẹ̀ wáyé so lédè kan nípìnlẹ̀ Ọ̀yọ́ báyìí, ẹlẹ́ẹ̀fẹ́ káwọn ẹgbẹ́ òṣèlú tó kù ẹlẹ́ẹ̀fẹ́ kan sí nínú ìfọ̀kànbalẹ̀.
Inú ìbànújẹ́ náà máa wà Aláàjì. Aláàjì, èpè kan torí pé wọ́n ti bọ́ ọ̀pọ̀lọpọ̀ ní ọkàn jẹ́. Aláàjì náà ọ̀pọ̀lọpọ̀ òdùn. Wọ́n ti bọ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́kàn jẹ́.
Wọ́n ti bá ọ̀pọ̀lọpọ̀.
Mínísítà tó ń padà bọ̀ ní Ọ̀yọ́ sí lálátọ̀ àti gómìnà, constituency wọn, àdúgbò wọn, èèyàn mélòó náà ti mi ò sọ gbogbo Ọ̀yọ́ State o, ládùúgbò tó ti bí wọn, ládùúgbò tó ti jáde, Aláàjì.
Àwọn àpẹẹrẹ tẹ̀ mú wáyé, àpẹẹrẹ tó lágbára.
Tábà ní àtọ̀pinpin ẹ pé òkè o, bàbá pẹ̀kẹlẹ mẹ́sàn, àdúgbò tó ti jáde, ẹ jẹ́ ká tó àdúgbò yẹn lọ.
Pé kí nìkan tí wọ́n ṣe síbẹ̀.
Náà múnú ẹ̀dùn ládùúgbò, kí náà ṣe sádùúgbò wọn.
Àṣẹ ìpín méjì orí tí wà tó yẹ pé àdúgbò tó ti bí wọn gan, wọn ìsábà lọ síbẹ̀ mọ́.
Aláàjì, tá à ń sọ náà nìyẹn.
Ọ̀pọ̀lọpọ̀ onírà àdúgbò tó ti bí ẹlòmíì.
Kí náà wá ṣe sádùúgbò látọjọ́ pé àwọn fẹ́ tó ìlú?
Ẹ wo àbúrò mi kan bẹ̀, Sodiq lóko ẹ̀, àbúrò mi dáadáa ni. Gbàtà ń gbábọ̀ káàkiri ládùúgbò tá a bá wa sí kiri, ìdẹ̀fẹ́ sọ tí mo tún kiri ìsìlẹ̀ tó máa bolúwẹ̀ ṣe yẹ̀yẹ́ yìí ẹ, but Ẹ má tì mí lédè kan, Sodiq náà kiri.
Ẹ ìparọ́ náà, Aláàjì, ẹ máa sọ.
Àbúrò mi dáadáa ni Sodiq Adédèjì.
Àpẹẹrẹ sọ pé bá a ṣe máa ń kiri ẹ kọ́kọ́ sọ tẹ́lẹ̀.
Ẹ̀yẹ pé mi àtàwọn tèmi àwa ń kiri sí ìfẹ́ sọ tá à ń kiri àwa ti mọ́ bọ̀ fẹ́ bọ̀ tẹnu mi jáde mọ́. Sodiq Adédèjì.
Adédèjì.
Àbúrò mi dáadáa ni. Ibi tí mò ń lọ ni pé òun náà ti gbégbá federal rep lọ́ndà kọ́ọ̀dù iná. Sodiq Adédèjì, òun náà ti gbé igbá, òun náà fẹ́ ṣe federal rep ní ọ̀dà ẹgbẹ́ òṣèlú Accord yìí náà. Ibi tí mo wá lọ bẹ̀ yẹn ni wípé àdúgbò tá a gbé tèmi ti kiri
Mọ́ínmọ́ín.
Bó ṣe lókà tó yẹ, ọmọ ẹ rí i pé Ilé ẹ̀ tí ó wà láwọn Bódìjà, kò ń gbé bẹ́ẹ̀, inú kọ́lọ́kọ́ yẹn ló ń gbé.
Ó ṣe kankan sí.
Nínú 7 days, ó kéré tán, ilé ẹ̀ tó wà kọ́lọ́kọ́ yẹn, ibẹ̀ ló máa ń stay sí láàárín àwọn èèyàn tó fẹ́ ṣèjọba lé lórí. Á dẹ̀ béèrè kí ló ń ṣe wọ́n, bí ibi tó máa gbé bọ́ọ̀lù sí, àwọn tó máa béèrè nǹkan tó ń ṣe, àwọn tó ń ṣe eléyìí fún. Sodiq Adédèjì, ó máa ń make sure pé òun ó wù òun lọ́kàn láti ṣe federal honourable ní zone yìí àtàwọn zone mi. Wọ́n wá ń gbé àárín wọn, ó jókòó tí wọ́n pé tó bá ń ṣe yín, Ó jọ ń ṣe wá ní.
Ó jọ ń ṣe wá ní.
Ó ní mo rántí débi ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn pé ẹni tó bá lọ gbé olóṣèlú mi pé àdúgbò tó ti jáde, Kí ló ṣe síbẹ̀?
Jáde.
Èèyàn mélòó ló múnú ẹ̀dùn? Yìí ló jẹ́ kí n
Ti jáde, àdúgbò tó ti jáde, kí ló ṣe sádùúgbò tó múnú ẹ̀dùn? Ó tọ́ ní, Aláàjì.
Òun ló jẹ́ kí n.
Àwọn kan báyìí báyìí báyìí.
Mr. Adéwùmí wà ti wọlé. Akí Mr. Adéwùmí pé wọ́n káàbọ̀ láti Amẹ́ríkà.
Àwọn kan báyìí báyìí ló A máa wò kó tó di pé àmọ́ olóṣèlú tá a tẹ̀lé. Irú Nàìjíríà tá a wà lójú ọ̀tún ni.
Ambassador láti South Africa, ẹ káàbọ̀ sórí ètò.
Kò yẹ ká máa wàásù fún wa mọ́. Ó yẹ ká ti mọ owó tó yàtọ̀ tó sí. Ibi kan ní láti ń jẹ́jẹ́ o, ibi kan láti máa ń bẹ̀rẹ̀ láti túlù ṣe. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run ti ṣe tán láti tu àwa mẹ̀kúnnù nínú. Ọlọ́run ti ṣe tán láti nu ẹkún ojú àwa mẹ̀kúnnù ni. Ọlọ́run ti ṣe tán láti change life àwa mẹ̀kúnnù. Ló ṣe fẹ́ bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀yọ́.
Á dẹ̀ ó dẹ̀ máa wú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí.
Torí orúkọ Ọ̀yọ́ padà ru Ọ̀yọ́, Ọ̀yọ́ State pé síta ni. Á dẹ̀ wú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lórí. Torí ọkàn tèmi balẹ̀ pé tí Alhaji Oríyọmí Hamzat bá wọlé, Alhaji, wọ́n máa create iṣẹ́ fáwọn èèyàn.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́.
Wọ́n máa create iṣẹ́ fáwọn èèyàn, wọ́n máa empower àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́. Mo mọ̀ pé empowerment ó máa pọ̀ nínú iṣẹ́ tí Alhaji Oríyọmí Hamzat fẹ́ ṣe, iṣẹ́ tó yẹ káwọn gómìnà
Tó jẹ́ pé gbogbo alábúlé sábúlé lábúlé lábúlé.
Iṣẹ́ wọ́n pèsè iṣẹ́, wọ́n pèsè irinṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn táwọn gómìnà sí ò lè ṣe. Ẹ lè ṣe oúnjẹ gan, ẹ lè pé fáwọn èèyàn níjọ́ ọdún. Èyí tó máa ń dùn mí jù táwọn gómìnà máa ń ṣe, tó dẹ̀ yẹ kí wọ́n stop láti máa ṣe ni tó àti dìgbà Christmas, ẹ bá máa ṣe Christmas carol, ẹ bá mọ invite àwọn tó wá ń ṣe ìpolówó ẹ̀ mọ́ ní special ID, tó bá ní ID Ò lè wá.
Ò lè wọlé. Àtọ́ wá jẹ́ àtọ́ jẹ́ ìyá kankan tó tẹ̀ ká wọn ní láǹfààní àti wọlé.
Àwọn àgbàlẹ̀ wa kọ "strictly by invitation".
Ọ̀pọ̀lọpọ̀ yìí o.
Ẹ̀wọ̀n gómìnà ṣe carol program by invitation.
Strictly Ṣé strictly by voting wà?
Ṣé àwọn tí wọ́n wà bẹ́ẹ̀ ṣáwọn ni wọ́n dìbò fún yín gbàgbé wọlé?
Ṣé strictly by voting ìjọ wà nígbà tí wọ́n ń dìbò?
Torí ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, àtọ̀dọ́ ni o, àti bàbá ni, àtìyá ni o, àtẹ tó ti tó láti dìbò, kì í ṣe ká sọ pé a fẹ́ dìbò nìkan, Ẹ jẹ́ ká lọ register orúkọ wa láti gba káàdì ìbò, ká ní káàdì ìbò, kẹ́ jẹ́ ká dìbò fún Alhaji Oríyọmí Hamzat.
Inú fi ìbò sọ̀rọ̀.
Mo lè fi mo fọkàn tèmi balẹ̀ pé Alhaji Oríyọmí Hamzat, wọ́n máa ṣe dáadáa. Wọ́n máa change face ìpínlẹ̀ Ọ̀yọ́. Á wá jẹ́ kó ran gbogbo ìpínlẹ̀ yòókù yìí pé kì í ṣe àwọn olóṣèlú tó ti wà bẹ́ẹ̀ tá ti ba ayé ìlú jẹ́ náà ní ká tún máa dìbò fún.
Á jẹ́ kó rọ àwọn èèyàn lọ́rùn láti máa fi ìbò sọ̀rọ̀.
Láti máa fi ìbò sọ̀rọ̀.
Ah, àṣé tá a bá dìbò dáadáa, àṣé.
Aláwọn graduate wa tó jẹ́ wípé wọ́n ti parí school, wọ́n dẹ̀ mọ̀ nípa ká tún lè ṣe, ṣùgbọ́n kò sáyè. Àti jáde gan ìbẹ̀rù ni fún wọn, ṣùgbọ́n èyí tó mú Alhaji Oríyọmí Hamzat jáde yóò mú confidence báwọn èèyàn pé àwa náà lè jáde.
Ẹlòmíà jáde. Àní mo ti rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti ń padà jáde lọ́ndà Accord yẹn náà pé ìtẹ́ni fi jáde yìí.
Tá a bá lè jáde láti dìbò, tí májìbò yẹn pọ̀ tí Alhaji Oríyọmí win, ó máa change gbogbo face ìpínlẹ̀ yòókù. Ẹ má jẹ́ ká mọ sọ fún wa mẹ́ pé dandan ní APC ló gbọ́dọ̀ wọlé, dandan ní PDP ló gbọ́dọ̀ wọlé ibì kan.
Kò sí, kò gbọ́dọ̀ sí dandan kan bì kan pé dandan.
Kò gbọ́dọ̀ sí dandan kan bì kan. Àwa náà gbọ́dọ̀ lè ṣe fúnra wa. Àwa náà gbọ́dọ̀ lè ṣe fúnra wa. Ọ̀nà tá a fi lè ṣe náà ni dá tiẹ̀ mọ̀ àti ti dá tiwa mọ̀. Alhaji Oríyọmí Hamzat, ẹ jẹ́ ká dìbò fún wọn. Àìtí sọ pé àbíkẹ́ ronú máa fẹ́ ṣe gómìnà kan, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ náà ti gbé dáadáa nípìnlẹ̀ Ọ̀yọ́.
Tolóṣèlú kan bá wá rí pé òun dìbò, òun ò wọlé, wọn á ní ṣe wèrè lẹ́kùn ìbò ni.
Bóyá látòrí rédíò ni o, àbílí gbogbo ibi tó bá ń lọ, àrí gbogbo iṣẹ́, gbogbo ìgbà tán ti kó.
So kò dẹ̀ sí pé bóyá olóṣèlú kan lórí méjì.
Rárá.
Ṣé gbogbo àwọn Yahaya Bello sórí méjì náà ni?
Bóyá wọ́n láti bẹ̀rẹ̀ àwọn gómìnà náà ti ṣàtẹ̀sórí wọn ni.
Ẹ wo ẹ̀ta níbi wá lè rí pé mọ́tò wo ni kò ń lò láàárọ̀.
Kó ló láàárọ̀.
Mo di ibi kan, ó dùn mí.
Alhaji, bí Dino Melaye ṣe máa ń post picture, fídíò lójoojúmọ́ nìyẹn.
Ah, lóòótọ́, èmi ò rí rí.
Ojoojúmọ́ ni. Àwọn tó bá wà lórí rédíò tó bá padà pé wọlé, bóyá wọ́n lè jẹ́rìí sọ̀rọ̀ dàbí wọ́n lè já mi pé Dino Melaye ojoojúmọ́ tó bá ti já, àfi tó bá travel tí ó sì ní Nàìjíríà lóko.
Ó tó máa ń ṣòwò rẹ̀ ní Dubai.
Ṣùgbọ́n tó bá ti wà nílé o, wọ́n á kọ́ so palọ̀ wọ́n ṣe ń jáde bọ̀. Wọ́n á máa fídíò wọn ẹnìkan, bóyá tó ń fídíò wọn yẹn, bóyá ibi àárọ̀ ń pa gan tí ó ti mọ̀ tọ̀sán tí ó jẹ.
Lóun fúnra rẹ̀.
Wọ́n á fídíò wọn dé, wọ́n á máa ṣó mọ́tò lọ.
Àgbàlagbà.
Wọ́n bá oríṣiríṣi bẹ́ẹ̀, Rolls Royce, gbogbo ẹ̀.
Owó ìlú.
Owó ìlú.
Owó ìlú ẹ tó fi wá ńlá wọn lójú bẹ́ẹ̀ wo.
Torí pé ìṣèjọba lọ́dà PDP, owó ìlú tán kó jẹ nìyẹn o.
Ó máa ṣe o. Ẹ̀yin aráalé tó, ẹ jẹ́ kí á taari yòókù sí ọ̀dọ̀ yín. Ẹ jẹ́ ká gbọ́ èrò ọkàn tiyín náà lápá ọ̀dọ̀ tiyín, báwo ló ṣe rí? Ẹ kí ni nǹkan tẹ̀yin ní sọ pẹ̀lú ìjáde tí Oríyọmí jáde pé òun fẹ́ dìbò ní ọdún 2027? Ó ti gbé ìgbésẹ̀ yẹn, a dẹ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti fi ìfẹ́ hàn already ní ìta fi ń wò pé.
Wọ́n rí ìgbésẹ̀ yẹn pé dátì ẹ̀ mọ̀.
Wọ́n máa bára ká.
Bàbá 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 ràkàtú.
Wa barakatu.
Bàbá ràkàtú bí àṣà Tinubu. Ẹ káàbọ̀ sílé.
Àkúrò ni àwa nìyẹn ẹ kú pé táyé bọ̀bọ̀ mú kí yín o, aláàjì mú kí iná ẹ.
Àsìkò ayé bọ̀bọ̀ jẹ́ láwọn rí jímọ̀ lẹ́nu.
Aláàjì.
Apá ibi táyé bọ̀bọ̀ lọ ni apá mi kọ́, apá òkè làwọn lọ sáìtọ̀ ọ̀nà apá òsì nígbà.
Nípa ayé bọ̀bọ̀ ń parọ́ ni.
Wọ́n wo fìlà wọn lọ náà kọ́ pé àwọn náà wá ojú ẹ̀ wá rèmí náà.
Ẹ ṣeun.
Àwọn náà rí fìlà tí yín náà. Bàbá ràkàtú.
Àgùnṣe àkàrọ̀.
Àwa nìyẹn.
Àwọn dẹ̀ kí àwọn ìyá ọba, mo kí ẹgbẹ́ Mother General, Mother of the New Original Mama, mo kí yín o, ṣé gan o. Ìyá táyé ṣe, mo kí yín. Sàn, mo kí yín o. Sínú Professor Sọládé, mo kí yín. Ọ̀pọ̀lọpọ̀ Akínàlà, mo kí yín. Ìyálóde Èkìtì, yányán wà yányán tù. Grandma fín, grandma àwọn boys, ìyá àwọn boys àti mọ̀ṣẹ́ náà, mo kí yín. Aláàjì Fẹ̀rọ náà tọ́ta Amẹ́ríkà, mo kí yín o. Jagun Samaja, everybody, mo kí gbogbo ilé. Ẹni tí mi ò rántí dárúkọ, ẹjọ́ ẹ foríjì mi, kì í ṣàfojúdi o. Ah, ká má padà wá sí báyìí.
Ká padà wá sílé.
Aládùúgbò ìṣẹ́rí ètò tẹ́gbọ́ wálé ní, in fact, ó dùn mọ́ mi nínú púpọ̀ jù. Ìgbà tí mo rí Alhaji Oríyọmí Hamzat ní Liberty tí wọ́n announce governorship, ó dùn mí pé mi ò ṣọmọ Ọ̀yọ́. Ó dẹ̀ dùn mí pé bí mi bá ti.
Àbẹ̀tẹ̀ tiwa náà, ó ní movement tó yẹ káà náà take. Bọ̀ ojú gbogbo ẹ̀ lọ, màá rọ gbogbo ọmọ Ọ̀yọ́ lápapọ̀, Ọ̀yọ́ State, ká má fún ẹ̀tanú àti ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí táwọn ará abí tí fi ń kó wa jẹ, kó má jẹ́ kí ó kó wa lọ́tẹ̀ yìí. Kò sí nǹkan tí ó lè ṣẹlẹ̀, Aláàjì o. Ṣe rí gbogbo ìgbà pẹ́pẹ́pẹ́ ní Nàìjíríà, Yorùbá ni mo bẹ̀rù jù.
Yorùbá.
Àwọn pè ní bá a jùlọ mò ń wẹ̀ yẹn. Ṣe rí kí Alhaji Oríyọmí Hamzat kó tó di pé wọ́n announce pé àwọn fẹ́ lọ fún governorship, ẹ wá dúró iṣẹ́ ribiribi tí wọ́n ti gbé ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ àti ní Nàìjíríà, because kì í ṣe Ọ̀yọ́ nìkan ni wọ́n ti ń settle issue, ni wọ́n ti ń bá àwọn ará ayé dá sí problem wọn. Kò ṣe Ọ̀yọ́ State nìkan, from any state ló ti ń wá tó dẹ̀ ń bá wọn yanjú sí ìṣòro ayé wọn. Now, ó di gómìnà mélòó, ó di mínísítà mélòó, ó di senator mélòó kó tẹ́ pé kó tó wọ orí òye tó dé yẹn, ipa tí Alhaji Oríyọmí Hamzat ti kó, wọ́n ti kó rí, ó di mélòó? Ẹ máa pa fún mi. Wow! Bàbá wa rí àwọn nǹkan tó wá lọ jókòó síbi kan pé àwọn tí a rí rí tó yẹ pé ọ̀rọ̀ ẹnu dúdùn náà fi ń kó wa lómi ọbẹ̀ jẹ láà padà lọ dìbò fún, tó bá wọlé, wàá tún bẹ̀rù Yorùbá sí lẹ́ẹ̀kan sí i. Ó wá pé ọgbọ́n bá wà tó tọ̀rọ̀ bá dé, ẹ jẹ́ ká bára wa sọ ibi tọ́rọ̀ yìí dé dúró. Kò yẹ kí Alhaji Oríyọmí Hamzat, kò yẹ kí wọ́n ní problem rárá láti wọlé. If possible, ọ̀nà post ló yẹ kó jẹ́. Kó yẹ pé ìjọba fi la second gan, ẹ wò ó, láàárín Ọ̀yọ́ sí Ìṣẹ́yìn ló máa jẹ́.
Ó jìnnà síra wọn, ó jìnnà síra wọn.
Gan. Ṣùgbọ́n Yorùbá, mo bẹ̀rù Yorùbá. But tó máa fi mí lọ́kàn balẹ̀ ni pé ṣe rí Alhaji Oríyọmí Hamzat, wọ́n ti ṣiṣẹ́ yẹn lẹ̀ ní àìmọye ọdún sẹ́yìn. Ṣé wàá rí ọkọ wà ní òṣèlú, ọ̀tọ̀ ní politics, ọ̀tọ̀ ní movement. Ṣe rí àwọn tó bá padà olólóṣèlú, tó bá rí ẹnìkan tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé tó wá ní movement, wọ́n máa ń bẹ̀rù ẹni yẹn. Because movement lágbára ju politics lọ. Irú Alhaji Oríyọmí Hamzat sí movement làwọn ní. Orúkọ wọn ti rinlẹ̀ already. Ìwọ̀nba àmẹ́tì kéèké ló kùn tó máa kọ́ ṣe. Because kò síbi tẹ́ máa dé ní ìgboro Ọ̀yọ́ lénìí. Kájẹ kọ́kọ́ ká fi Nàìjíríà sọ̀lẹ̀ ní ìgboro Ọ̀yọ́, kò síbi tẹ́ máa dé ìgboro Ọ̀yọ́ lénìí. Tẹ́ bá dárúkọ Alhaji Oríyọmí Hamzat kọ́kọ́rọ́ alátẹ, orúkọ yẹn ti dé ìfúwé already. That's what we call movement. Tó bá ń gbọ́ dájú ẹ̀ mọ̀, Ọ̀yọ́ ń gbé movement. So àwọn olóṣèlú tó kù, èmi ní PDP ní o, èmi ní APC ní o, ẹsẹ̀ wọn máa mì báyìí, wọn ọkọ̀ ní sọ́sìtà ọkọ̀ akin wọn máa ṣe, wọ́n á dẹ̀ máa wá gbogbo ọ̀nà láti frame ẹni yìí àbí láti ṣe nǹkan kan àbí kejì tó máa fi tàbùkù wọn. Bẹ́ẹ̀ mo ń sọ pé Yorùbá, Ọ̀yọ́ in general báyìí, ẹ jẹ́ ká sun oorun mẹ́ta tọmọlúwàbí sùn. Ẹ jẹ́ ká pè é dán wò lóbi yóò kéré. Ẹ jẹ́ ká tiẹ̀ dán tàwọn ilé náà wò náà, ká dán Alhaji Oríyọmí Hamzat, ká dán wọn wò náà, ká wò bóyá rere ni àbí rere kọ́. Ṣé ní ọ̀rọ̀ tí àyè bàbá máa ń sọ, mo ti rí i pé ó ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ ní Nàìjíríà yìí. Sábà fẹ́ kó dáa, ẹ jẹ́ káwa yóò náà ká máa dìde. Àwọn irú Alhaji Oríyọmí Hamzat sí activist ni wọn, irú Sowore activist ni, irú Very Dark Man activist ni. Wọ́n wá fẹ́ rọ Comrade Ọmọyẹlé Sowore kọ́ má lọ yan kíní kan níbi tó ti ga kọ́ wálé. Mi ò mọ̀ bóyá ọmọ Ọ̀yọ́ ni Sowore àbí ọmọ bóyá òkìkí ìṣọmọ ilẹ̀ yìí, bóyá ọmọ Ọ̀ṣun àbọ̀mọ Èkìtì yá ni mo mọ̀ kọ́ máa jẹ́. Kọ́ má lọ sí presidency, kọ́ bẹ̀rẹ̀ láti governorship bí Alhaji Oríyọmí Hamzat ṣe bẹ̀rẹ̀, kọ́ náà bẹ̀rẹ̀ ń bẹ̀. Kọ́wọn náà wá party kan tí kò ṣe APC, kọ́wọn náà start movement tiwọn náà. Tábàárí àwọn activist yìí
Ṣe bá lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n.
Ká bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀, ká máa tó bọ̀ láti sàlẹ̀.
Ẹ mọ̀ kí lè máa fẹ́ kọ́lé náà, foundation ẹ̀ máa ti kọ́kọ́ bẹ̀rẹ̀. So táwọn náà bá pò ground yẹn, táwọn náà dá tiwọn lẹ̀ ní Oǹdó tó jẹ́ Alhaji Oríyọmí, òun náà ṣe tẹ̀ nìbàdàn lọ́yọ̀ State. Kí ló bẹ́ẹ̀ dàgbà yẹn náà, kóun náà jáde ní state, tóun náà jáde, kóun náà pò ground bẹ́ẹ̀. Tabarẹ́ wa activist ẹgbẹ́ wọn lẹ́nu lọ́rọ̀ ní Nàìjíríà yìí ní state bíi mẹ́fà tó jẹ́ youth tó jẹ́ activist ẹnu wọn rànlẹ̀, Alhaji tó bá win election yẹn, Nàìjíríà máa mì. Nàìjíríà máa mì.
Torí ó máa jẹ́ kí ìyàtọ̀ rẹpẹtẹ wà nínú òṣèlú.
Àpẹẹrẹ pé Bẹ́ẹ̀ ni, àpẹẹrẹ pé ìlú ti fẹ́ dà nìyẹn. Ṣùgbọ́n tá a bá kọ̀ activist tá à ń jàfẹ́tọ̀ ọmọ èèyàn, táwa náà tí a wọ́ sípò agbára tí a ti lè lẹ́nu lọ́rọ̀, iṣẹ́ yìí ò ní jáde. Náà irú Alhaji Oríyọmí Hamzat sí, táwọn nìkan bá tiẹ̀ ṣe tó wọlé báyìí sí, ẹrù ẹ máa pọ̀ lọ́dún because wọ́n á tún fẹ́ mú wọn sáàárín ni, wọ́n á jẹ́ kí iṣẹ́ wọn yọ. Kọ́rọ̀ yẹn má lọ dàbí ọ̀rọ̀ Tinubu àti Ọbásanjọ́ níjọ́ kìíní àná tí wọ́n fún l'allocation. Àjọ ọ̀rọ̀ mi yẹ yín.
Ó yé wa.
Bọ́tá bá rí irú wọn bẹ́ẹ̀ yẹn bíi mẹ́ta mẹ́rin nípò gómìnà, ó máa nira fún any president tó bá tiẹ̀ wá bẹ́ẹ̀ gbà yẹn. And again, mò ń rí àwọn poster party Obi àti Kwankwaso pé wọ́n fẹ́ match. I don't know how true is this, but tó wáyé pé lóòótọ́ ní pairing yẹn tó ló wà tó dẹ̀ ti sílẹ̀, Alhaji, 2027 APC à ń bẹ lọ́wọ́ fún wọn lórúkọ wọn báyìí o. Aláìtàláì tó wáyé pé pairing yẹn o tó bá stand tí Kwankwaso gbà
Because ibi tí Kwankwaso bá wà, ibẹ̀ ni El-Rufai Kaduna wà.
Ah, ẹ mọye ìbò tí Kwankwaso rí ní Kánò ní last election ni.
Ó wà ní dúró ní.
Millions ẹ̀ ló pọ̀ ní gbogbo state lọ.
Náà ni.
Àtìkù bá.
Ìyẹn tí àgbà àyà Àtìkú ọba tó ló fẹ́ ṣe.
Àtìkù ti sọ pé òun fẹ́ dúró, Alájì.
Ọjọ́ ó bàjẹ́ nìyẹn, ó bàjẹ́ fún wọn nìyẹn. Àtìkú ọba tó ló fẹ́ lo ticket yẹn.
Àtìkù ti declare pé òun máa dúró, òun máa serve presidency ní ADC.
Ṣẹ́ni tí pairing Òbí àti Kwankwaso bá work, tí wọn ò dàrú, tó work bẹ́ẹ̀ yẹn, ẹ̀wọ̀n lọ́wọ́ pé ó ti lọ fún APC 2027.
Àwọn akẹ́kọ̀ọ́ sí padà méjèèjì.
Sọ pé tó fẹ́ dá sí. Kò sọ pé tó fẹ́ dá sí. So next year yẹn, àwọn kankan máa ṣẹlẹ̀ nílùú yìí tẹ́ pé bóyá dáadáa ni o, bóyá ìdàkejì ẹ̀ ni o.
Tọwọ́ lọ.
Á mìlì. Aláàjì ẹ̀rí rọ̀wọ̀ á mìlì. But Aláàjì Oríyọmí, ìyẹn ti sí lágbọ́rọ̀ ọlọ́gbọ́n sí tọ́lọ̀ ti lọ́wọ́ sí, tọ́lọ̀ ti parí ni. Tọ́lọ̀ gbogbo àwọn pẹ̀kẹ́lẹ́ mẹ́sì gbogbo kéèké, mi ò mọ̀ wọ́n rí, mi ò rí àǹfààní wọn rí. Eléyìí ọ̀nà gbọ́dọ̀ kínní ẹ̀yin tí pírẹsidẹ́ntà lẹ̀ lè larú sọ̀rọ̀ tán, àwa máa sọ. Ọkọ̀ ìjòlówó ni ìgbà tí Ṣèyí Mákindé náà fẹ́ wá gbà yẹn ní first term tó wá tó tí ò wọlé sájúmọ́ bí nà tó lulẹ̀ tó àwọn aráyà parọ́ ẹ Ṣèyí kíní kan lójú àánú. Mo sọ fún ọ, mo ní olóṣèlú kọ̀ọ̀kan ò lójú àánú. Wọ́n parọ́ ti lówó ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ní kò tó fẹ́ fowó ẹ̀ ṣe pé tó bá ti lówó ẹ̀, kí ló wá dé di governorship?
Àbí o kò yẹ kó wà.
Kí ló wá dé owó òlù tó bá ti lówó ẹ̀ tẹ́lẹ̀? Ìwọ̀n owó tó níyẹn, wọ́n máa fi kópa kan lára àwọn àdúgbò tó wà kọ́mọ̀ tó yẹ ìṣòro kan wà níbà yìí. For you to be a rich man, a wealthy man, kọ́ ọ́nà kó fẹ́ lọ sínú òṣèlú, o lè ní ẹ́, o ní nǹkan tó fẹ́ lọ ṣe bẹ́ẹ̀ ni.
Owó náà ṣì kún.
Pẹ̀lú owó ẹ̀ náà ẹ ti rí kó tó 15 years ago, ó ti ṣe bọ̀. Ó ti ń gbé ẹrù tí ó yẹ kí ó president of state máa ṣe, of country máa ṣe. Ní Alhaji Oríyọmí ti ń gbé sí single-handedly over 15 years ago. Ọrùn òdẹ̀ wọ́, ó dẹ̀ ṣe, Ọlọ́run fún ṣe. Náà tí wọ́n ní bẹ́ẹ̀ bá wá di governor of a state, Alhaji, kí lè rò pé ìlú yẹn máa dà? And one thing about àwọn state yìí, ó kàn dùn mí pé mi ò láǹfààní àti máa jẹ́ bí adviser fún òkè kan fún àwọn governor yẹn ni. Ṣé ní láti generate owó sí state, ó easy gan. But mi ò mọ adviser tó máa ń ní bóyá wọn ò kàwé ni àbí wọn kì í rorí.
Ó lè ní wọ́n.
Ṣé ní irú Ọ̀yọ́ State, there are so many things. Kí ni Lagos State fi ń la every state nínú ọrọ̀ ajé? Ṣé ní agencies, creation of agencies, ó help state a lot when we talk about revenue. Tẹ́ bá wá sí Lagos State sí, ẹ mọ agencies tí Lagos State ní.
Overhead bridge ṣé àwọn ibi tó mọ̀ pé àárín ìlú tó bá ẹgbẹ́ wọ́n ṣe overhead bridge sí ibì kọ̀ọ̀kan nísẹ̀yìn náà, kọ́ ṣe sísẹ́yìn káàkiri káàkiri tó jẹ́ wọ́n dàyọ̀ sí nínú Ìbàdàn, wọ́n ṣe nínú ìgboro yẹn, wọ́n ṣe kí wọ́n wá yan agency kọ̀ọ̀kan tí a máa wá mójútó overhead bridge yẹn, pé ẹni tí ó bá ti sọdá, tí ó bá ti gun bridge yẹn o, ó ní fine tó máa mú wọn níbi tí kọ́máyàtì, ó ní court tó máa gbé wọn lọ, mobile court tó máa gbé wọn lọ, wọ́n á dájọ́ wọn, ẹ̀sùn ẹ̀ṣẹ̀ wọn, wọ́n á jẹ́ kọ́ mọ̀ fine wọn wá sọ tẹ́ máa fi wo kíní yẹn lóṣù. Ẹ wo etí agency yẹn máa create sọ́ndà ààbò state government. Overhead bridge àkọọ́lẹ̀, wọ́n á yàgbẹ́ sórí ẹ̀, wọ́n á ṣe àwọn ẹ̀ma, kò sábòjútó, kò sí maintenance. Ẹ̀kọ́ ẹ̀ẹ́dẹ́gbẹ́ kó overhead bridge nítorí ìmọ̀tara yín nìkan, owó tẹ́lẹ̀ fi kó jẹ. Overhead bridge yóò wọ́ 100 million, ẹ̀ bùkún 1 billion fún.
Ẹ ṣeun, ẹ ṣeun ayé kò.
Nǹkan tí ìlú yìí nídìí nìyẹn. Alájẹ ṣe gan, ẹ máa bẹ́tọ̀ bọ̀.
Ẹ ṣeun ayé kò.
Ẹ ṣeun wá o, ẹ ṣeun, ẹ